Ọ̀kan pàtàkì lára àwọn òǹwòye òṣèlú tí ó tún jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, ìyún Franklin Maduabuchi, tí àwọn èèyàn tó tún mọ̀ sí Cardinal Comrade Edidi, ó mà ti tú àṣírí wípé alamí àti alábọ̀dé ní gbajúgbajà ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ọrọ̀ ajé àti okòòwò ní, ìyún ọ̀jọ̀gbọ́n Pat Utomi. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé alábọ̀dé ló jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, àti pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló rán níṣẹ́ alamí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni ó sì ń ṣiṣẹ́ fún láti da ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC rú àti láti jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó wọlé sáà kejì lọ́nà ìrọ̀rùn. Ǹjẹ́ kí ló jẹ́ kí Franklin Maduabuchi tó fi sọ̀rọ̀ yìí? Ó mà ní bí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, bó ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tó ti díje du ipò ààrẹ lọ́dún 2023, tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC lọ́sẹ̀ tó kọjá, tó sì jẹ́ pé níṣe ni Pat Utomi tó jẹ́ alátìlẹyìn Peter Obi lòun náà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni Pat Utomi ló máa ń lérí ní ọ̀sẹ̀ tá a wà yìí pé àtìlẹyìn tó ń ṣe fún Peter Obi ó ní láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe láti ṣe igbákejì ààrẹ tàbí láti ṣe ẹnì kejì ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni Pat Utomi wá ń jẹ́ kó di mọ̀ wípé ọjọ́ tí Peter Obi tó bá ti gbà láti ṣe igbákejì fún ẹnikẹ́ni tí kì í ṣe pé òun ni yóò díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ọjọ́ náà ìlòun yóò kúrò ní ẹ̀yìn ẹ̀ tí òun ò ní ṣàtìlẹ́yìn fún mọ́. Tó sì ní bí wọn bá ti fún Peter Obi ní tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú ADC, ó ní níṣe ni kí Peter Obi kó kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà, kó sì lọ gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú míì, nítorí pé àwọn yóò dúró tì àti pé ẹ̀yìn ẹ̀ ní ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ìní wọ́n wà. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ nípa ọ̀rọ̀ tí Pat Utomi sọ yìí, ṣùgbọ́n nígbà tó ń sọ ọ̀rọ̀ míì tó tiẹ̀ tó yàtọ̀ gidigbe, Franklin Maduabuchi ó mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó jẹ́ kó di mọ̀ wípé alábọ̀dé òun ni Pat Utomi. Ó láwọn èèyàn mọ̀ pé àjọṣepọ̀ ńlá wà láàrin Tinubu àti Pat Utomi, àti pé òun ló rán Pat Utomi lọ sínú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 láti máa wo ohun tó ń ṣe níbẹ̀ àti láti máa fún un lábọ̀ gbogbo nǹkan tó bá ń lọ. Ó ní iṣẹ́ Tinubu náà inú tó lọ ń jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí. Ó nítorí pé Tinubu mọ̀ pé bí Àtíkù àti Peter Obi ó bá jọ ṣiṣẹ́ pọ̀ tí wọn díje nínú ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀, ó ló mọ̀ pé Tinubu mọ̀ pé wọn yóò rẹ́yìn òun. Ó ní gbogbo ọ̀nà tí Tinubu sì ń wá báyìí ẹni bí ó ṣe dá wàhálà sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC, tí Peter Obi yóò lọ lọ́tọ̀, tÁtíkù yóò lọ lọ́tọ̀. Ó ní iṣẹ́ yìí ó ní Pat Utomi ń jẹ́. Ó ní ká lọ wádìí pé báwo ló ṣe jẹ́ pé àwọn owó tí Pat Utomi ná lọ́tọ̀pasẹ̀ dé ọ̀dọ̀ àjọ tó ń rí sí ìnáwó fún àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè yìí, ìyẹn TETFund. Ó lè fi hàn pé alámì ìjọba Tinubu ní Pat Utomi, tó sì ní ó yẹ kí àwọn Peter Obi kan ṣọ́ra fún gidigidi ni.